A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì Lovers and Civil Legacy, ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún, ẹ máa gbọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell. Ẹ bá wa tẹ̀, ẹ bá tẹ̀ tán kọ́, yóò gbé option mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option A, L àti L tó lè bá máa pè ní option all ní kẹ́ bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, èèyàn dá rẹ̀, ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ìtàn bá ti ń jáde.
Àwa lẹ̀ ń bá fa kiri, ẹ̀ lè wí ní àwa yìí náà lẹ bá fà níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà kàtàbà tí àdá fún yín, wọn ò gbúrò yín mọ́. Yorùbá Nation yín ó forí sọpọ́n. Salatu wa salam ala rasulillah wa ba'd. Ọ̀rọ̀ wọ̀ pọ̀ lálẹ́ yìí, mo kàn wò pé ó dáa ká sọ sí i torí ìtàn, ìrántí àtàǹfààní. Níjọ́ yọmọlì jùmọ̀ àtọ̀lọ lórí mímbàrí wa, lẹ́yìn ìgbà tá a sọ fún àwọn èèyàn wa yìí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n fẹ́ dá pamọ́ Islam, ara àdámọ́ ni látijọ́ tí Islam ti bẹ̀rẹ̀. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwọn ọba ti lè dá iṣẹ́ Ọlọ́run dúró, tí wọ́n bá ti lè dá Islam dúró, nínú tí wọ́n máa ṣe ni ọ̀rọ̀ tọ́lọ́run sọ pé yuriduna liyutfi'u nurallahi bi afwahihim. Wọ́n máa ń gbà lérò pé àwọn lè fẹ́nu pa ìmọ́lẹ̀ Ọlọ́run tó tàn, ìmọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run tàn, àwọn lè fẹ́nu pa. Ìyẹn di tọ́lọ́run sọ fún wa níbẹ̀ ni pé wọ́n máa parọ́, wọ́n máa béèbú, wọ́n máa sọ̀sọkúsọ nípa Islam láti bà Islam jẹ́. Ara strategy mẹ́ta tó burú jáì tó jẹ́ kọ̀dím kánà kọ̀dímán wa hadithan, wọ́n máa ń lò ó ní àti ìgbà tó lọ àti sìn. Bí wọ́n ṣe ń lò ní ìsìn náà máa ń lò ó láti tẹ́lẹ̀, tó yẹ pé gbogbo ẹni tó bá ń kó wọn ṣe Islam, ó yẹ kó understand the strategy mẹ́ta yẹn táwọn tó Ọlọ́run máa ń lò. Ọlọ́run ọba ní in yaskafukum yakun lakum a'da wa yabsutu ilaykum aydiyahum wa alsinatahum bisu wa waddu law takfurun. Nǹkan mẹ́ta lọ́nà dákọ̀ mẹ́yẹn. Ọlọ́run ní in yaskafukum, àwọn ọ̀tọ̀ Ọlọ́run nínú eré tí wọ́n máa ń sá òun ni kí wọ́n borí yín, kí wọ́n gba gbogbo ààyè tó yẹ kẹ́ ẹ wà, kán ṣèṣe pé bí bàbá yìí ò sí, àwọn nìkan ní wọ́n ṣe kí ni ní wọ́n wà ní health, ní education, ní politics, ní media, ní our social life. Àwọn ọ̀tọ̀ náà máa ń ṣèṣe bí kí wọ́n gbé wa pamọ́, káwọn wà lókè, káwọn wà lábẹ́. Wọ́n yìí fẹ́ kí àjọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, wọ́n yìí sì fẹ́ ká wà lókè àwọn. Àwọn ọ̀tọ̀ lọ́nà strategy number one ni wípé abẹ́ wọn máa ń fẹ́ ká wà, wọ́n yìí fẹ́ ká wà ní òkè. Wọ́n máa ń fẹ́ ká dá lé, wọ́n yìí fẹ́ ká sọ̀rọ̀ sókè. Wọ́n máa ń fẹ́ kí apamọ́, wọ́n yìí fẹ́ ká hàn. Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, wọ́n yìí fẹ́ ká wọ̀ wà ń bẹ́, ká máa sọ̀rọ̀ ń bẹ́. Wọ́n fẹ́ fi wá pamọ́, wọ́n fẹ́ fi wá pamọ́, wọ́n wá fẹ́ gbé ara wọn hàn, wọ́n fẹ́ wà lọ́gàá, wọ́n wá fẹ́ sọ̀rọ̀ àdọ̀mọ́ṣẹ́. Strategy aláwọ̀kọ́ ni pé always wọn ò ní fẹ́ kí tí a ó wà lókè, àwọn ni wọ́n fẹ́ wà lókè wa. Ṣẹlẹ̀ o, strategy mẹ́ta látàyébáyé tí sọ repeat ara rẹ̀ lónìí tọ́ta Ọlọ́run. Ẹni bá ti ń bọ́ lọ́run ṣọ̀tá àbó ń bá àwọn ẹni Ọlọ́run ṣọ̀tá, wọ́n máa ń lò. Àkọ́kọ́ nù ìyẹn ni pé in education, wọn ò ní fẹ́ nígbà tí ìbò amúnisìn dé pẹ̀lú evangelism, wọ́n ní káwọn ọmọ lọ sùkúù. Ṣé ẹjọ́ àbáwá lọ sùkúù tó yẹ pé ìlú rẹ ló sì wà? Ṣé bẹ́ẹ̀ tó lọ sùkúù ni yóò máa bọ́, yóò máa gbàṣẹ rẹ sí gbogbo ọ̀nà? Wọn ò já lọ sùkúù. Ẹ máa fẹ́ lọ sùkúù nu wa, ó gbọ́dọ̀ change ó kọ, ó sì gbọ́dọ̀ change ẹ̀sìn, torí àwọn nìkan wọ́n fẹ́ hàn, wọn ìfẹ́ káwọ̀ hàn. Àwọn fẹ́ máa ń lẹ́nu, wọn ìfẹ́ káwọ̀ lẹ́nu. Strategy number one nínú ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́mọ máa ń lò nù. Wọ́n ti lò fún wa nílẹ̀ káàró òjìrè àti ní Nàìjíríà generally. Wọ́n ti lò tẹ́lẹ̀, wọ́n máa ń lò, wọ́n sì ń lò lọ́wọ́, wọ́n sì máa lò láéláé. Mùsùlùmí tó bá gbádùn, tí ó bá ti understand díẹ̀, wọ́n kàn máa ṣe ọ báṣubàṣu ni. Ọlọ́run ní ká má gbà fún ọ o. Tí ó bá ti lè jẹ́ pàwọn aláwà lókè, kọ́ ya jẹ́ pé ipò tí wọ́n bá nílà náà níbẹ̀, bá ní dókítà 100, àwọn náà lọ́gọ́rùn. Tí ó bá ti lè jẹ́ pé káwọn ní dókítà 1,000, káwọn ní 100, ẹ̀yà jẹ́ ibi wọn bá ti ń pàṣẹ, tí wọ́n bá dáhùn wà ń bẹ, ẹni àwọn náà gbọ́dọ̀ wà ń bẹ. Tí wọ́n bá ní health, bẹ́ẹ̀ bá lẹ́yìn ní hospital tí káàánú ò ní tíya, bẹ́ẹ̀ bá lẹ́yìn ní doctor káàánú ò ní doctor, ẹni nurse àánú ò ní nurse. Ọlọ́run ní ká má fira wa pamọ́ rárá rárá rárá, torí strategy burúkú ni. Nínú strategy mẹ́ta tí èṣù máa ń kún wọn lọ́wọ́ lé lórí, strategy ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n bá ti wá try láti bò wá káwọn lè hàn, láti fi wá sẹ́yìn káwọn lè wà wájú, láti má jẹ́ ká jọ̀gà káwọn lè jọ̀gà, tí wọ́n bá ti try rẹ̀, tí wọ́n bá ti rí sí, wọ́n wà bọ́ strategy ẹlẹ́ẹ̀kejì. Kẹlẹ́ẹ̀kejì, yuriduna an yutfi'u nura Allahi bí afwahihim. Wọ́n wà máa fi ẹnu, wọ́n máa fi bàṣẹ Ọlọ́run jẹ́. Ìyẹn lọ́lọ́run wá sọ bí ẹlẹ́ẹ̀kejì pé in yaskafukum, tí wọ́n bá láì lójú, in yaskafukum in yaglibukum, tí wọ́n bá borí yín, in yaskafukum kápá àwọn ni wọ́n ń kọ́ yín níwèé, in yaskafukum kápá àwọn ni wọ́n bandit ti tọrọ fún àwọn bíi májẹ̀mú mẹ́fà wọ́n tó di pé àwọn òrìṣì ọmọ wọn rẹ̀ nípa àwọn gba bílíọ̀nù náírà, àwọn gba mọ́tò, àwọn tó wá, àwọn tó fẹ́ kí sẹ̀ríà tí wọ́n dá sẹ̀ríà lẹ́kàn fi kán fòfin sẹ̀ríà sínú òfin Ọ̀yọ́ sí. Ìyẹn náà wá tó wá lọ lórí wá ń fọ́ àwọn èèyàn pé ah, kí ni màá ń jọra wọn? Mufti ń pariwo sẹ̀ríà, àwọn mùsùlùmí wọn wá ní gbogbo ilẹ̀ Yorùbá láwọn tó gbádùn tó tẹ̀sí yé, wọ́n ń pariwo sẹ̀ríà. Sẹ̀ríà tí òkú bẹ́ẹ̀ nìkankan ni o, kò wá fẹ́ẹ̀ tí ẹnì kankan, kò wá fẹ́ẹ̀ tí kankan wọn o, sẹ̀ríà tara wa ni o. Wọ́n àti wọn aláwọn bandit ti ń jí ọmọ gbé, ọmọ 42 ní Ògbómọ̀ṣọ́, wọn náà sọ pé sẹ̀ríà ẹ kí ni ìwà tó máa lágbára. Ìyẹn lọ́wọ́ á mú mi ṣépè ní ìjọ Jímọ̀ tó lọ, wọn ní àwọn ó tó gẹ́ báwọn àti yíyan àmọ̀ tó báyìí. Wọ́n dẹ̀ pẹ̀lẹ́ ìjímọ̀ náà ni mo sọ̀kan náà ní mo ṣépè kan náà ní Friday tó lọ before náà, àbí wípé àwa lẹ̀ ń bá fa kínní ẹ̀ lè wíìnì àwa yìí náà lẹ bá fà níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Ńgbà kàtàbà tí àdá fún yín, wọn ò gbúrò yín mọ́. Yorùbá Nation yín ó forí sọpọ́n. Èyí nǹkan tán ní OPC wà náà tó nínú àwọn tí ó jiyàn gbé sẹ́yìn pé ìyẹn tọ́ka sí pé gbogbo wa àwùrọ̀ àwọn táwọn ronú pé ó yẹ kí security máa wà, ó yẹ ká máa lo security, ó yẹ ká máa train àwọn èèyàn kan láti máa dáàbò bo àwọn èèyàn sáà gbà àbá àgbà. Àwọn tí kan lọ sùkúù lásán nínú ìlú, àwọn ò tún sí nínú igbó o. Àwọn tó lọ kó ní kinní ẹ̀yìn ìlú ni wọ́n wà ní Ògbómọ̀ṣọ́. Àwọn èyí inú ìgboro Ìbàdàn náà ti lọ jẹ́. Ọlọ́run ó gbóyè jìgìjìgì. Ní tí mo ń sọ èyí sọ̀rọ̀ oṣù kan ẹ̀yà ìgbọ́n sọ pé kó tó di Friday tí ń bọ̀, ní Friday tó lọ èyí ti ṣẹlẹ̀ báyìí pírílẹ̀ yìí, ìmíì tó ń bọ̀ kékeré lẹ rí. Ẹnì kọ̀ọ̀kan yín lẹ́ẹ̀kan àdánwò tẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run bínú sí i. Àwọn èyí parọ́ mọ̀ yẹn, a ní security àpàyàn rí, ọmọlúàbí làwà. Níjọ́ tí Nigeria government bá discuss, àbí ìjọ́ tí Nigeria government tó bá discover irú type security tí àwa train tá a dálẹ̀, ó dá mi lójú pé wọ́n fẹ́ lè sọ wípé, àbí kí wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀ wípé àwọn need security wa lọ́tọ̀ fún gbogbo Nàìjíríà. Tó bá ìmọ̀ kan ní dá ẹ̀ láàmú, tí ì bá ṣe pé